Ó mà ṣe o, agbébọn pa àgbẹ̀ yìí lákòókò tó ń darí bọ̀ láti inú oko rẹ̀. Títí di àkókò tá à ń kóròyìn yìí jọ, inú ọ̀fọ̀ àti ẹ̀dùn ọkàn ńlá ni àwọn mọ̀lẹ́bí àgbẹ̀ kan, olóògbé Abdulkareem Kwaren, táwọn agbébọn yìnbọn pa lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 26 oṣù kẹjọ ọdún yìí lákòókò tó ń darí bọ̀ láti inú oko rẹ̀ wà. Aláròye gbọ́ pé ìjọba ìbílẹ̀ Sáfẹ́ nípínlẹ̀ Zamfara tí olóògbé náà ń gbé ni àwọn agbébọn ọ̀hún ti yìnbọn pa á, tí wọ́n sì sá lọ pátápátá pẹ̀lú ọ̀kadà kan tí wọ́n fi wá ṣiṣẹ́ burúkú náà. Malam Lawal Kwaren Maisaje, tí í ṣe ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí olóògbé náà tó sọ̀rọ̀ nípa ikú èèyàn rẹ̀ ọ̀hún, sọ pé lọ́jọ́ Sátidé yìí olóògbé ọ̀hún ń bọ̀ láti inú oko rẹ̀ kan tí kò fi bẹ́ẹ̀ jìnnà rárá síbi tó ń gbé ni. Wọn kò mọ̀ rí o, bẹ́ẹ̀ lòun náà kò mọ̀ wọn tẹ́lẹ̀, wọ́n kàn déédéé yìnbọn fún un ni tó sì kú lójú ẹsẹ̀. Ohun tó dájú ṣáká lágbègbè tá à ń gbé yìí ni pé ìgbàkúgbà tó bá ti wu àwọn agbébọn yìí àti àwọn afẹ̀míṣòfò ni wọ́n máa ń ṣọṣẹ́ ọwọ́ wọn fún wa, pàápàá jùlọ níjọba ìbílẹ̀ tá a wà yìí. Èyí kì í ṣe tuntun rárá bí ìròyìn ṣe ń gbé e ká pé àwọn agbébọn ọ̀hún lọ káàkiri láti ìletò sí ìletò láti pààyàn báyìí. Bẹ́ẹ̀ làwọn ìjọba ìbílẹ̀ àti ìpínlẹ̀ wa kò róhun gidi kan ṣe sí i rárá. Ìwà kò kàn mí ni wọ́n ń fọ̀rọ̀ ọ̀hún ṣe. Bẹ́ẹ̀ ni olórí ìlú ọ̀hún tó jẹ́ ọ̀kan nínú àwọn mọ̀lẹ́bí ẹni tó kú sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.